Ṣeun. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Oríyọmí Hamzat ọmọ Amusa, Ọlọ́run mà ti ṣeun. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Àgídìgbì reality show, Ọlọ́run mà ti ṣeun. Oríyọmí Hamzat ti jáde o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ rò pé ọ̀gá wa ò ní jáde, ìdùnnú mi láti sọ fún yín pé ọ̀gá wa ti jáde o. Inú mi dùn, ayọ̀ mi kún, ayọ̀ abara títí. Ọlọ́run mà ṣeun, orí mi sọre, ọ̀gá wa jáde. Gbogbo ẹ̀yin tẹ́ ń robi sí ọ̀gá wa, ó ti jáde o. Oríyọmí ọmọ Hamzat, ìdùnnú ọmọ Amusa, ó ti jáde níbi tí wọ́n lọ tì í mọ́ lórí oore àti ìbùkún tí ọmọ Amusa tó ń ṣe káàkiri orílẹ̀-èdè àgbáyé. Ó ti jáde o. Ayọ̀ abara títí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Oríyọmí Hamzat, ìdùnnú ọmọ Amusa, gbogbo ẹ̀yin olólùfẹ́ Agidigbi reality show, ẹ wá wo bí àwọn èèyàn ti tú jáde, bó ṣe tú yáyá tó tú yáàyà. Ẹ wá wo ìdùnnú, ẹ wá wo ayọ̀, ẹ wá wo ìdùnnú tó ṣubú láyọ̀. Ẹ wá wo bí àwọn èèyàn bí wọ́n ṣe jáde sí Òkìkí ọmọ Amusa. Ó dáa ká máa ṣe rere o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ti ń ṣe rere, ẹ tẹ̀síwájú. Ire pé ìkà sì pé o. Oníbi á jèrè ibi, ẹni tó bá sì ń ṣe rere á jèrè rere. Ẹ má jẹ́ làágùn jìnnà. Ẹ̀yin èèyàn, ẹ wá wo bí àwọn ará Ìbàdàn, látòǹdó, látọ̀ṣun, látèkìtì, látèkó, òun ni wọ́n ti tú yáyá tó tú yàyà tí wọ́n jáde sí Òkìkí ọmọ Amusa níbi tí wọ́n fi pamọ́ sí. Ọlọ́run ti gbé jáde ńbẹ̀ o. Orí wa sọrí o, ọ̀gá wa ti jáde. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ wá wo fídíò yìí kẹ́ ẹ wo bí wọ́n ṣe tú yáyá tó tú yàyà sí Òkìkí ọmọ Amusa.
Bẹ́rù bá dúpẹ́ oore àgbà míì sí i. Adúpẹ́ kó.
Dr. Oríyọmí Òkìkí Hamzat, alága àti pamọ́. Èmi nìkan kọ́ ni mo wà ní ààyè yìí lónìí. Akẹgbẹ́ mi Wúrà Ọlá Yusuf, òun náà wà láàyè yìí. Ó ṣe wípé
Yes, jubilation right now as we have everybody here with us the crowd. People are here and they are happy.
Wọ́n máa sọ̀rọ̀. Díẹ̀ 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 díẹ̀. Àwọn lórí báyìí. Ẹ máa bọ̀ nínú mọ́tò. Ẹ wà nínú mọ́tò yẹn. Ẹ wà lẹ́yìn ẹ̀yìn mọ́tò yẹn. Ẹ yà fún aláyè. Àwọn tó méjì bá ti ráyè.
Lọ wò lẹ́yìn lọ́nà yìí báwọn.
Ọdún 2024, gbogbo àwọn ọmọ kéékèèké lógo tí wọ́n ṣubú náà
Reality. Hello. Tósìn. Níbẹ̀ yẹn àbí? Níbẹ̀ yẹn. Lọ́gẹ̀ẹ́. Lọ́gẹ̀ẹ́. Tósìn, èwo lélẹ̀? Kí ló ń ṣe? Kí ló ń lò? Kí ló ń lò? YouTube chairman. Ó sì ń lọ.
Gbogbo ẹ̀yin tẹ́ bá ti mọ oore ṣe, ẹ máa ṣe lọ. Gbogbo ẹ̀yin tó bá sì jẹ́ pé ìdí ìbàjẹ́, ìdí ibi lẹ́wà, ẹ máa ṣe lọ. Oore pé, ìkà sì pé, ṣùgbọ́n oníkálukú ló máa jèrè gbogbo nǹkan tó bá ṣe láyé o. Ẹ ṣeun tẹ́ ẹ bá mi wo ìkànnì Agídígbì Reality Show. Ire mo bá yín, ire mo fi í sílẹ̀ sí nípa ìfẹ́ olùgbàlà. Ire ni wọ́n padà wá bá yín o. Ẹ ṣeun. Òkìkí ọmọ Amúsà ti jáde. Olúwa ṣeun.